Akú láwọn gómìnà tí wọ́n ń ṣèpàdé, lílọ bá yín ṣèpàdé, ẹ̀yin ọba Òkè Ọya, èso rere wo ló ti so wá? Àní ká má bára wa ṣe. Tí Aláké àti ọba Màídúgùrí, bí Emir Màídúgùrí ní bí Ṣéwù Bọ̀ọ̀nù ni, tí wọ́n bá jọjọ́ rẹ̀, ìjọ rẹ̀ ní bíbá ṣe ọ̀tọ̀ ní kájọ wa máa jókòó lórí ọ̀rọ̀ ìlú gbogbo ẹ̀yin ọba, kí ni èso wo ló.
Látọjọ́ tá a ti ń bá yín ṣèpàdé, ẹ̀yin ọba Òkè Ọya, èso rere èwo ló ti sorí? Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ mi, fẹ́ni tó bá ẹ̀sẹ̀ ń bá mi pàdé fún ìgbà àkọ́kọ́. Gẹ́gẹ́ mo ṣe lérí nínú ètò tí mo ṣe kọjá ń pẹ́ kò ní sí àkàwé kankan jùjùjù, ká lọ sórí kókó ọ̀rọ̀ gangan ilé tá à ń bá bọ̀. Point tí brọ́dà mi sọ yìí, ibẹ̀ la dé ń pé ẹ látọjọ́ tán ti ń bá yín pàdé, èso rere èwo ló so wá? Mo ti dáhùn ẹ̀. Èso ńlá, èso gidi ńlọ so, because látọdún mọdún, látọṣùmọṣù ńlá tí ń jẹ́ lọ lẹ́nu, la ti ń rò lọ́kàn pé kò ságbára lọ́wọ́ àwọn ọba aládé wa mọ́. Ńgbà tá a bá sọ pé ìjọba àbílẹ̀ gangan lágbára jù wọ́n lọ, pé ìjọba àbílẹ̀ lè yọ ọba nípò, agbára wa dà, àṣẹ dà lẹ́nu ọba, pé dandan ni kí wọ́n dá àṣẹ padà sẹ́nu ọba. Ó dẹ̀ gbọ́dọ̀ wà nínú òfin. Gómìnà ní fọba jẹ nísìnyí, gómìnà lè yọ ọba kó ń pò at any fucking time. So ìyẹn túmọ̀ sí pé àwọn ọba nílò àṣẹ padà. Lára ẹ̀ ni àwọn iléègbìmọ̀ asòfin wá gbépò yẹnu pé wọ́n fẹ́ fún àwọn ọba ní ojúṣe tiwọn nínú ètò ìṣèjọba àwa ara wa. Ìdí nípa àwọn ló súnmọ́ aráàlú jù, àwọn ló mọ̀ fún tó mọ̀ gbè, àwọn lọ́mọ agboolé tí ń bẹ nínú ìlú wọn náà mọ mọ́gàjì bẹ̀ náà mọ̀jòyè tó ti bẹ̀ wá. So eléyìí àṣeyọrí ńlá kan nì. Ìfẹ́ àtìrẹ́pọ̀ ànọ́dà àṣeyọrí tí ò ṣe fowó rà ni. Lóòótọ́ nìkan ló wà káàkiri, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló wà political, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló wà for selfish interest. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjínigbé ló jẹ́ pé lórí business ni àwọn kan náà fi ń pawó sápò. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ní lórí ìpànìyàn káàkiri, àwọn yẹn àwọn kan fi ń ṣáájò ni, àwọn kan dẹ̀ ń pa, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn kíjọba ó lè dùnádùrà pẹ̀lú wọn ni. So gbogbo ẹ̀ ló wà lọ́tọ̀ọ̀tọ̀. Pápápá wá ní àní ká má bára wa ṣe o. Tí ọba wu Aláké, Aláké lè jẹ́ ọ̀rẹ́ Shehu of Borno, Ọọ̀ni lè jẹ́ ọ̀rẹ́ Àtáọ̀jà Òṣogbo, Tìmí àtìmí Àgbàlẹ̀ Ọlọ́fà náà lè jẹ́ ọ̀rẹ́ Emir àti Ìlọrin. Pé bí bá ṣe friendship lásán nìyẹn o, pé kò sí ní tó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Lájí Abbas sọ ni mò ń refer sí. Bí bá ṣe tóun expect nìyẹn, tóun fẹ́ nìyẹn. Òun ọ̀fẹ́ àjọṣepọ̀ pé gbogbo ọba ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n kóra wọn jọ, wọ́n jọ ń ṣèpàdé ẹyọ kan ṣoṣo. Ńgbà tilẹ̀ Yorùbá, ilẹ̀ káàró òjìrì tá a fail láti kóra wa papọ̀ láti ṣèpàdé ẹyọ kan, ṣé kò yẹ kó dúró ta àwọn tí ń sọ̀rọ̀ yìí? Torí nílẹ̀ káàró òjìrì, ó yẹ kí gbogbo wa kóra wa papọ̀. Gbogbo ọba ní gbogbo South, wọ́n kóra wọn jọ, wọ́n ń ṣèpàdé Southern Council of Ọba, Ọọ̀ni ló lórí gbogbo wọn. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá kò sírù pàdé bẹ́ẹ̀, torí p'Aláàfin ò ní gbà fọ́ọ̀ni. Gbogbo ọba tó kù ṣetán láti gbà fọ́ọ̀ni, wọ́n gbà pọ́ọ̀ni ló lórí àwọn, ṣùgbọ́n Aláàfin nìkan ò ní gbà. Mi wàá mọ táwa gangan fi wá ń kàrámọ̀ Aláàfin gbọ́dọ̀ wà ń bẹ̀, ó yẹ k'Aláàfin wà ń bẹ̀, kò yẹ k'Aláàfin wà ń bẹ̀ mọ́. Àwọn time tá a lè pògbẹ́ fún ó ti lọ, àpòǹgbẹ́ fún mọ́, àrà láàfin mọ́, àrọ́ yọ̀ mọ́, kò sí Aláàfin àtọ̀yọ́nu píkṣọ̀ mọ́. Gbogbo àrà tó bá wo kálukú ni kí kálukú ó dá láàyè tiẹ̀. Aláàfin láwọn ọba Òkè Ògùn kan kóra wọn mọ́ra, kan jọ mọ̀ ṣèjọba tiwọn náà, káwọn náà gbé pàdé lọ́balọ́ba tiwọn kalẹ̀, kò sí ní tó burú ńbẹ̀. Àìfàgbàfẹ́ nìkan ni kì í já yógún, kò jẹ́ ká yógún, kò jẹ́ kílẹ̀ yóò tò. Wá ní ọ̀tọ̀ ní kájọ mọ́ wá jókòó lórí ọ̀rọ̀ ìlú fún àwọn ọba. Ó lè mọ́ ṣeé ṣe fọ́ba tiẹ̀. Mi dẹ̀rù pé ó lẹ́nu láti sọ fáwọn Olúbàdàn pé kó má bá wọn lọ́wọ́ sípàdé lọ́balọ́ba. Ìwọ lè má fẹ́ bẹ́ẹ̀, ó lè má jẹ́, ó lè má nítumọ̀ lọ́dọ̀ tí ó nítumọ̀ lọ́dọ̀ àwọn ìlú tó kù, ó nítumọ̀ lọ́dọ̀ gbogbo àwọn ọmọ káàró òjìrè tó kù.
A nífẹ̀ẹ́ sí, inú wa dùn sí pé wọ́n kó gbogbo ọba jọ́nlẹ̀ káàró òjíire. Ọ̀ọ́ni tí Ilé Ifẹ̀ jẹ́ co-chairman. Ẹni tí ó dùn mọ́ kó forí sọlẹ̀. Bí ó ṣe wà nù, bó ṣe wà nìyẹn. Kò sẹ́ni tó lè yíwọ́ aago padà sẹ́yìn. Ẹni tí ọba ní ṣe náà ni ò ní ṣe. Ìbànújẹ́ nìkan ọ̀dẹ̀ túlù, kò sẹ́ni tó rẹ́ nìkan. Ńgbà tálàfin ọba wọn pàdé láti ẹjọ́ ìtọ́ ọba wọn lọ síbi ìpàdé láti ẹjọ́ sí wọn ṣe mítìn wọn ni san wá jábọ̀ fàlàfin sóbèrè ń tán bá bọ̀. If you can't beat them, you join them. If you can't join them, they beat you. So wá ní èso òwò ló ti so fún wa nílẹ̀ Yorùbá? Béèrè lọ́ọ́ governor ẹ̀, èso tó so fún nílẹ̀ Yorùbá, torí o ò lè expect Aláàfin kó wá fólú, kó wá ṣe nǹkan sí Ìbàdàn, tàbí Olúbàdàn kó lọ ṣe nǹkan sọ́yọ́, tàbí Aláàfin kó lọ ṣe nǹkan sókè Ògùn. Kálukú ajá ní fọmọ tiẹ̀ lọ́mú, ọlọ́mú ní gbọ́mú ìyá ẹ̀. Kálukú ní ṣe bílù ó ṣe bílù tóun ó ṣe dùn. Lọ́ọ́ béèrè lọ́ọ́ bàbá Olúbàdàn bí dàgbàsókè ṣe máa bá ìlú Ìbàdàn ló wà lọ́kàn wọn, kì í ṣe bí ó ṣe bá Ọ̀yọ́. Ẹni àmọ̀rí ìbá kú bọ̀yọ́ bá lè develop kó develop, kò lè develop kó má develop, yóò ṣe wá kẹ́ni kankan. Kára sẹ́yìn ọmọ fọkàn sí para Ṣakí náà wà bó ń build ìlú òun. Ọ̀wá ń béèrè pé sòwòlòwò ló so sílẹ̀ Yorùbá, sáwọn ọba Fúlàní náà wà bá ń build ilẹ̀ Yorùbá ni? What are you talking about? Bóyá nǹkan ọba yẹ ìpanu mọ́ lórí ẹ̀, kò di dandan gbàtà bá ń wà wá wí, kò ní ìtumọ̀ rárá. Ẹ ti take it personal, ẹ ti take it personal. Wọn faláàfin sí, wọn faláàfin sínú Aláàfin ò sí ní high table, wọn kò sí ń bẹ̀ náà nù. Wá ní sí àwọn ọmọ wọn, ṣé wọ́n torí ẹ̀ mọ́ pa wá? A ti sọ̀rọ̀ nípa yẹn. Bàbá wa pẹ́, Aláàfin pẹ́ kí wọ́n tó dé. Ọ̀tọ̀ lọ kọ́kọ́ sọ wípé Aláàfin dúró bíi 40 minutes níta. Ńbo l'Aláàfin wá dúró sí? Sórí ilé ni Aláàfin jókòó 40 minutes síta. Wọ́n ti fẹ́ máa bínú lọ gan. Kí ló dé tálàfin fi jókòó dúró síta? Sálàfin expect kan wá pé níta ni àwọn tó wà nílé ní wàá mọ̀ pé nìkan dé ta. Àwọn tó ti ń ṣe program wọn lọ náà máa rántí pé nìkan bẹ́ ń ta. Sọ́ọ̀ni ní wàá sọ pé kán lọ má láàfin wọlé. Sálàfin ọmọ ojú ọ̀nà tán gbà wọlé, sẹ́nìkan lọ́mẹ́nìkan wọlé. Aláàfin ti dúró pẹ́ níta, wọ́n ti fẹ́ máa bínú lọ gan. Kí ló dé tán bínú lọ? Kí ló dé tálàfin ò bínú lọ? Ńgbà yìí sálàfin ni ó hàwó fáwọn tí ń bẹ ń bẹ. Ńgbà yìí sálàfin ni ó gbomi fún wọn. Ńgbà yìí sálàfin ni ó bùkún bí tán ti fẹ́ sùn. Ẹ kó là kú lẹ́kọ̀ọ́. Ẹ wá ní bàbá fẹ́ bínú padà nu mọ́tò. Wọ́n lò tó 40 ìṣẹ́jú, wọ́n fẹ́ bínú padà nu mọ́tò. Ṣùgbọ́n tí bàbá ò bá yọjú, kọ̀pọ́n bàbá wọ̀ nílé. Látijọ́ tọ̀ ní tálàfin ò ti yọjú. Ṣé Ọọ̀ni sọ fún yín pé kọ̀pọ́n òun lé? Àbọ̀ Ọọ̀ni sunkún Aláàfin, àbọ̀ Ọọ̀ni pòǹgbẹ Aláàfin, àbọ̀ Ọọ̀ni sọ pé tálàfin ò bá ti sí ń bẹ̀, ètò òtò nǹkan ò ṣe. Yàgò láìsí mi ọ̀rẹ́ mi ọ̀jẹ́, láìsí mi ọ̀rẹ́ mi ò mú, ọ wà láyé ni o. Ọ wà láyé ni, bó o bá sí láyé, aláyé ọ̀sáyé ẹ̀. Bí àṣẹ nìkan, ọlọ́rẹ́ rẹ yóò fi sàláàdì mú gàrí. Bó o bá kú, pé à ẹ̀yin ọmọ yìí, ẹ mọ gbàdúrà kí nǹkan má ṣe mí, ìyá ọ̀jẹ̀ ó lè jẹ́ gbà tó o bá kú lọ́nà máa ṣí fáwọn ọmọ rẹ. Ṣẹjẹ́ jẹ́ kàrámọ̀ nǹkan tí ò ṣe kàrámọ̀. Wọ́n ní torí ìpàdé kan ti wáyé láàrin Ọ̀ọ̀ni àtàláàfin, adẹ ti béèrè lọ́wọ́ ẹ̀ pé bo ni ìpàdé ọ̀hún ti wáyé. Ìpàdé kan kò wáyé láàrin Ọ̀ọ̀ni àtàláàfin, kò sí ìpàdé kankan tó wáyé. Ó ní torí ẹ kàn fẹ́ máa dá nǹkan lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín, ọ̀rọ̀ tí ò yé yín, ọ̀rọ̀ wo ló wá yé wọ? Ká sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yé àwa nísìnyí, èwo ń bẹ̀ ló yé wọ gangan? Torí gbogbo ohun tó rò pé ó yé ọ náà láti bá pé rọ́ ni. You are not there, I was not there. Ṣùgbọ́n àwọn tí ń bẹ ń bẹ fún mi ní àkáǹtì tó ṣẹlẹ̀ látòkè délẹ̀. So torí ẹ kàn fẹ́ máa dá nǹkan lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ yín, àwa tá a bá ti ń wà pẹ̀lú àwọn bàbá wa, Àti bàbá wa Ọọ̀ni o, àti bàbá wa Aláàfin o, ẹ jẹ́ ká máa sòótọ́. Hello sir, my lovely brother, ẹ wà nínú ẹni tí ò sòótọ́, because àwọn topic yẹn mọ́ tó bring it out padà. Lóòótọ́, ara lè tàyàn o tán bá treat èèyàn dáadáa. Yà èèyàn mi lẹ́ni, this person is my person. Èmi náà sọ lọ́yọ̀ọ́ nígbà tí wọn ò treat Aláàfin Ọọ̀ni dáadáa, no recognition, no anything. Aláàfin ọ̀kọ́ ni, olórí Aláàfin ọ̀kọ́ ni. Ṣèyí Mákindé dìde, ìyàwó Ṣèyí Mákindé ò dìde, Sultan Sokoto dìde, àwọn ọba tó wà láì tébù dìde. Ìnáwó nu ìwúyè nìyẹn, kì í ṣe ní meeting tó ti létò. Ẹni tí ò sí ń bẹ̀ ni wọ́n máa béèrè pé bóun náà ṣe pín. Ẹni tí ò bá wọn ṣe rí, first one tí ó bá wọn attend ńlẹ̀ tó ti rescue sí. So ẹ wá ní ẹja máa sòótọ́. Ìpàdé tí wàá ń lọ lọ́wọ́, kò sẹ́ni tó believe pé Aláàfin lè wá mọ́. Kò sẹ́ni tó fọkàn sí pé Aláàfin ń bọ̀ tẹ́lẹ̀. Kò sẹ́ni tó expect Aláàfin. Aláàfin kọ́ ni yọkọ̀ wọn lọ́rọ̀ tí ó sọ, tí wọ́n sọ. Kì í dẹ́ ṣe pé wọ́n print ọ̀rọ̀ tán fẹ́ sọ pé keynote address rèé o, Aláàfin ní mò ń bọ̀ o. Ìyẹn náà máa wọ̀nà sí. Wọn ò expect pé Aláàfin ń bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kì í ṣe kò kàn wọ́n, kò nítumọ̀ sí wọn, kò fi kóúnjẹ tí wọ́n jẹ, kò fi kómi tí wọ́n mu, kò fi kúnrìn àjò tí wọ́n rìn, kò repo sí mọ́tò wọn. So wọn ò believe pé Aláàfin lè wá mọ́. Wíwá ẹ̀ àgúnlá, àìwá ẹ̀ àgúntẹ̀tẹ̀, afa ìwá ẹ̀sìn kẹẹ̀ẹ́dọ́gbọ̀n. Ìpàdé tí wàá ń lọ lọ́wọ́ kí Aláàfin tó dé. Wọ́n fún Aláàfin láàyè kí wọ́n jókòó. Àwọn èèyàn ti wà lórí òkè now. Ṣùgbọ́n bí wọ́n ṣe parí ìyẹn tán gbàrà ní fídíò míì tọ́pọ̀lọpọ̀ ọmọ. Kìí ṣe ètò ẹ̀kan, kìí ṣe ètò ọjọ́ kan. Ọjọ́ mélòó wá ní bọ̀dá? My lovely brother, that was a lie. Irọ́ ńlá nu. Ètò ọjọ́ kan péré ni. Yá, ètò ọjọ́ kan ni. Nbi tí wọ́n ti sùn ni wọ́n bùkún ọjọ́ 2 fún, torí pé wọn ò ní lè padà síbi tí kálukú wọn ti wá lọ́jọ́ náà. Wọ́n sùn mọ́jú ọjọ́ program, wọ́n sùn mọ́jú ọjọ́ kejì kí kálukú tó máa lọ ìlú ẹ̀ padà. Kì í ṣe pé wọ́n ṣètò lánàá, wọ́n tún ṣètò lónìí. No, program ọjọ́ kan ni. So that was another lie. Tó bá dẹ̀ jẹ́rọ̀ ni ẹ jiyàn. So wá ní kì í ṣètò ọjọ́ kan, ètò ọjọ́ kan ni o. Bọ́n ṣe parí làwọn tó organize program tún àga tò. Àga tí wọ́n wá tó tò, Sultan wà láàrin, Aláàfin àtọ̀ Ọọ̀ni wà lọ́tún àtòsì. My lovely brother, kì í ṣe pé wọ́n tún àga tò. Ńgbà tí wọ́n parí ná bẹ̀rẹ̀ plenary. Plenary means àwọn àlejò tí ń bẹ láàrin wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n yẹ̀bá. Gbogbo àwọn governor, gbogbo àwọn àlejò pàtàkì tó wà láàrin wọn, wọ́n kúrò. Ó kó àwọn ọba aládé nìkan tán fẹ́ ṣèpàdé tiwọn. Ṣe bí National Council of Traditional Rulers meeting ni wọ́n wà náà lọ. Governor ò ní láti jókòó síbẹ̀. Tàwọn governor ní láti welcome wọn, láti accept wọn, láti declare floor open. Wọ́n ti ṣe gbogbo eléyìí, wọ́n ti praise wọn, wọ́n ti kí wọn, kálukú wọn ti lọ. Yorùbá ní bí ọ̀rọ̀ bá bẹ́jú, ọlọ́mọ ọ̀sán ọmọ ẹ̀ sọ́tọ̀. Á sọ̀rọ̀ ìdílé ni mọ̀lẹ́bí fi máa ń jọ̀rẹ́ lọ. Ńgbọ́n bá fẹ́ sọ̀rọ̀ ìdílé, ìwọ dúró, ọ̀rẹ́ rẹ wá dúró. Bí wọ́n bá béèrè lọ́wọ́ àwọn aráalé yín, ó béèrè lọ́wọ́ ẹ̀ pé ta làwọn sọ ọba ibi wa tán ni, kí ló dé tó dúró? Aláfẹ́ sọ̀rọ̀ ìdílé, ìwọ náà dúró, sọ ọba mọ̀lẹ́bí wa tán ni. So ìgbà tán bá ti announce pé ok o, ntọ́gbọ́n sún kan níṣe o, another session tó the second session yìí ni plenary session. Ojú àwọn ọba aládé nìkan ló kù ń bẹ̀, kò dẹ̀ sí high table fún ntọ́fà tí wọ́n fi jókòó sí tòsí ara wọn nìyẹn. Ń ṣe pé bóyá wọ́n parí ètò, wọ́n wá tó àga tó high table, wọ́n wá kó, wọ́n wá mú Aláàfin wá side table. No, there is nothing like that. There is nothing like that. Wọ́n yọ high table sọ́tọ̀.
Wọ́n jókòó níbi tí wọ́n ti gbọ́ra wọn, wọ́n dẹ̀ sì pàdé ara wọn. So wá ní àga tí wọ́n wá tún tò, sọ́tà wà láàrin Aláàfin àtọ̀ọ̀ní wà lọ́tún àtòsì. Tí ọ̀bá ní tó ṣẹlẹ̀ lókè, bàbá wa ọ̀tún tàbí òsì sọ́tà ni wọn ọ̀bá jókòó sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Irọ́ o, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ lókè, brother mi. Kálàfin ó tètè dé jù bẹ́ẹ̀ lọ. Ibi tálàfin ti jókòó náà lálàfin ó ti jókòó. Aláàfin ò sínú executive. Àwọn ìjòyè traditional council, àwọn ló wà lókè yẹn. Ńgbà tálàfin ò bá wọn participate rèé, wọn ò lè fòye lọ. Wọn ìmóríire wá báyàn lé ìgbìyànjú ní satọ́kù fọlóríire. Ẹ ojú tí ò rí pípọ́n ná, kò rí rẹ̀rẹ̀ oòrùn, kò gbọ́dọ̀ rí yindiyindi bí idẹ bí idẹ. Ìgbà tán sá sọ́tún sá sósì, tán fò bí ẹyẹ káàkiri, Aláàfin kankan ò bá wọn lọ́wọ́ sí. Aláàfin wa fẹ́ jókòó side table níbi tí ò ti joyè. It's not done like that, man. So wọ́n wá ní tí ọba ní tó ṣẹlẹ̀ ọ̀tá àtò, ṣùgbọ́n láti jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n ti ń bètò lọ, ọ̀rọ̀ ń gì ń bẹ̀, because no matter kan ti máa bètò lọ tó tọ́ ní bá dé, ayé ọní ti wà nílẹ̀ níbi tí yóò ti jókòó. Tá àyè Aláàfin bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ibẹ̀ náà náà tọ́ka ẹ̀ sí fún un. Aláàfin ò kéré lọ́ba. Yes, tí àyè Aláàfin bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, ńbẹ̀ náà ni ó mú Aláàfin lọ. Kì í ṣe pé torí pọ́n ti bẹ̀rẹ̀ program kan wá ní kálàfin ó jókòó sáàyè ẹrú. High table níbi tá Aláàfin jókòó sí yẹn, if you don't know, àwọn governor náà jókòó síbẹ̀. Ṣé wọ̀ bọ̀nú ibẹ̀ náà ló náà jókòó sí. And let me correct an impression. Ṣe rí, tá a bá ti yọwọ́ lẹ káàrọ̀ òjìrè kó lẹ Yorùbá kúrò, àwọn ọba tó wà lókè ọya, àwọn ọba tó wà ní South East, wọ́n rí Aláàfin o. Wọ́n rà Aláàfin bẹ́yìn Ọ̀yọ́ ṣe rí, wọ́n rà Aláàfin bí wọ́, wọ́n rà Aláàfin bó ṣe rí. Ilé la ti ń rà Aláàfin pé ẹ kíní kan empire, kíní kan empire, they don't see him. Wọ́n rí Aláàfin bẹ́ẹ̀, yàtọ̀ síbi tálàfin bá ti lọ́rẹ̀ẹ́ ńbẹ̀. Ọọ̀ni ni wọ́n rí gẹ́gẹ́ bí olórí aládé. Ọọ̀ni ló rìn gbàl létí wọn. Ọọ̀ni eléyìí tó wá wà humble, ó ní tẹríba, ó nírẹ̀lẹ̀, kò sẹ́ni tí ò lè pọ́nlé. Tẹ̀ríntọ̀yàyà ní fi kíyàn, ó kó yàn mọ́ra, ó ready láti gbà láfíà láàyè, kò sẹ́ni tí ò lè bá ṣe. Ó jẹ́ kó win ní heart majority nínú àwọn ọba aládé káàkiri Nàìjíríà. Gbogbo wọn ò lè reject ẹ, wọn lè against ẹ for anything. They always welcome his ideas. So kì í ṣe pé torí pálàfin pẹ́ dé ni ó jẹ́ kó ráàyè lókè o. Ààyè Aláàfin ò sí níbẹ̀. Àwọn ìjọ, àwọn olóyè, àwọn ọba yẹn ló wà ńbẹ̀. So wá ní bàbá Aláàfin ò fẹ́ lọ, wọn ò sì ro kàn pé wọ́n lè wá. Já correct ẹ, bàbá Aláàfin ò fẹ́ lọ, kí ló dé tán fi lọ? Because ẹ̀ ń sàǹdí ẹ̀bẹ̀ ni pé lílọ wọn wà important than others. Lílọ wọn ò nítumọ̀, àìlọ wọn ò nítumọ̀. Nígbà táwọn náà lọ, mo rò pé oúnjẹ ọ̀fẹ́ làwọn náà jẹ, oorun ọ̀fẹ́ ni wọ́n sùn. So bí gba téèyàn ṣe fàájì lọ, téèyàn nájú lọ náà ni àwọn náà ṣeré lọ Èkó nù. So kò sí tó bàdé ńbẹ̀. Ẹ jẹ́ sáré tọrọ ìṣẹ́jú 2 péré, tí n bá dé kí n parí ẹ̀ once and for all. Ẹ ṣé pọ̀, God bless you.
Acview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀ tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé. Ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Sifa Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa. Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Acview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀, tí ń talẹ̀, tí tó ń bá ní kọ́lé. Àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóhun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn.
Àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Agview Pro stands for through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crop. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ.
Ọ̀dọ̀ ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì Prophet Ruben Àìkọrẹ náà ni mo wà. Bàbá, oríṣiríṣi ìpèníjà tá a mọ̀ sí challenges ló ń kojú ọ̀pọ̀lọpọ̀ nínú ayé. A máa sọ̀rọ̀ kan wípé béèyàn bá já dẹ́rìn pòṣónú, bó bá fẹ́, bó bá ti lè dẹ́rìn pààyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, kò síbi tí ò ti lè dẹ́rìn pààyàn. Ìdí ni pé oríṣiríṣi ìṣòro là ń bá pàdé, là ń kojú lójoojúmọ́, là ń dì pẹ̀lú lójoojúmọ́, là ń là kọjá lójoojúmọ́. Ìṣòro nínú ìgbéyàwó, nínú relationship, ìṣòro níbi iṣẹ́, ìṣòro àìríṣẹ́ṣe, ìṣòro àìlówó lọ́wọ́, ìṣòro àìrílégbé. Oríṣiríṣi ìṣòro ló ń kojú ọmọ Nàìjíríà, bóyá nílé tàbí lẹ́yìn odi. Àwọn tí ń bẹ lẹ́yìn odi, ẹ̀gbọ́n mi wà nílùú òyìnbó, bàbá mi wà nílùú òyìnbó, ìyá mi wà nílùú òyìnbó, ní tí wọ́n ń kojú ń bẹ̀. Àmọ́ mo fẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn làkọjá tá a lè sọ wípé a lè bá pàdé nínú ilé ayé gẹ́gẹ́ bí ẹni tó ti ní ìrírí. Àwọn làkọjá wo lẹ ní lọ́kàn tàbí lẹ fojú wòye wò wípé ó ń affect àwọn èèyàn púpọ̀ jù káàkiri?
Ẹ ṣe, olóòtú. Nígbàkigbà tí a bá ń sọ nípa ìlàkọjá, ìlàkọjá jẹ́ ọ̀nà kan tá a lè gbà wọnú àṣeyọrí, ìyẹn tá a bá bọ́. Nígbà tí a bá dẹ̀ ń sọ nípa ìlàkọjá, ìlàkọjá ò ń sópin èèyàn o. Àwọn èèyàn máa ń rò pé ìlàkọjá ló pin èèyàn bọ̀, kì í sópin èèyàn. Ní gbogbo bí ìlàkọjá bá ti wà, ó máa ń ròlú wa, á ròlú wa, á ròlú wa, tá a fi débi ayọ̀, débi ògo, débi ìdùnnú. Ṣùgbọ́n ọ̀pọ̀ ìlàkọjá tá à ń là kọjá lénìí, à ń là kọjá nítorí ògo àti torí ayọ̀ àti torí ìdùnnú àṣeyọrí tó wà wájú wa. Ṣùgbọ́n ìlàkọjá ó póríṣiríṣi. Àwọn kan máa ń ti ọ̀dọ̀ èṣù wá. Àwọn kan, ìlàkọjá wọn, ogun àfọ́fà ni. Àwọn kan, ìlàkọjá wọn, ogun àjẹ́ àmú nìlàkọjá wọn. Àwọn kan, àìsàn nìlàkọjá wọn. Àwọn kan, ìpọ́njú. Àwọn kan, ìpọ́njú kan. Àwọn kan, àwùbí ọ̀bàdé. And then n tí ìlàkọjá máa ń ṣe ni pé ó máa ń yọ ní lẹ́nu. Ẹni tí nǹkan bá yọ lẹ́nu, ó fẹ́ lọ síbi ayọ̀ ni, because láìsí yọnu kì í sáyọ̀ o. Láìsí ìlàkọjá, èèyàn débi ògo o, because kò sẹ́nikẹ́ni tí ó fẹ́ dánú ayé, tó fẹ́ gòkè nú ayé, tó fẹ́ jẹ́ ẹ̀nú ayé tó ní ìlàkọjá. Ṣùgbọ́n ìlàkọjá tó ń bá wa jà lénìí, ọwọ́ tá a fi ń mu, àfọwọ́ gidi mu. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní fọ́ yẹpẹrẹ mú làkọjá. Wọn á ní ó máa ń rí bẹ́ẹ̀, ó ti yóò jẹ́ èèyàn, ó ti yóò gòkè, ó ti yóò ṣàṣeyọrí. Àní máa ń rí bẹ́ẹ̀. Wọn á ní ẹ̀ bá a ṣe ń ṣe ń lé wa nu, wọn ì lówó ń lé wa, wọn ì jẹ́yàn ń lé wa, wọn ì rógólò ń lé wa.
Wọn ì lókìkí ńlé wa. Ẹ bẹ́gbọ́n mi ṣe ṣe nu, ọwọ́ yẹpẹ ló fi mú làkọjá, because n tí ń ṣẹlẹ̀ nínú ilé yẹn, ẹnìkan ni ó mú òpin dé bá ègún yẹn, and then tó fẹ́ mú òpin dé bá ègún yẹn, ó gbọ́dọ̀ múra, kó sáré, kó gbàdúrà, kó wojú Ọlọ́run. Ìhà míì tá tún máa ń kọ́ sí làkọjá ni pé tọ́lọ́run bá bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìlàkọjá wa, àìṣe bẹ́ẹ̀ fi gbogbo ara dá sí i.
Àìkáràmásìkí.
Àìkáràmágbásíkẹ́, a ní fẹ́ ṣe é. A kàn mọ̀ rò pé a ti ṣèkánjọ́ sí, a ti ṣèkánjọ́ sí. Gẹ́gẹ́ bí mo sọ fún ìgbà ogun bá mi jà, wòlíì 50, òun gbà mo dọ́dọ̀ wòlíì 50 mo tó bọ́. Ẹ wàá wò pé wòlíì kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, torí mo mọ̀ pé làkọjá ni mo gbọ́dọ̀ bọ̀. Bí n bá dọ̀dọ̀ eléyìí tó bá sọ tiẹ̀ tí mo nígbà bá rí pé mi ò rọ́nà àbáyọ, màá máa
Ẹja wá wò ó, ká sọ pé ńgbà tẹ́ ẹ dọ́dọ̀ wòlíì 49 ilẹ̀ wa sọ pé ó sun ẹ̀ lọ́sọ̀dọ̀ wòlíì bó lè yóò sì kúrò.
Ojú kan náà ní ń wá Ojú kan ní ń wá, because nígbà tá a bá ń sáré, ó dìgbà tá a bá sáré, àwọn méjì ń sáré, àwọn mẹ́ta, ẹ ń bá kọ́kọ́ sáré débi tí wọ́n ní wọ́n sáré dé, ó ní ayé ò rí bí ẹni tó gba number one. But nígbà bá ń sáré nu ayé, à ń sáré nítorí pé a fẹ́ débi ọ̀yà dé. Ṣùgbọ́n ìtẹ́ ní làkọjá lónìí, làkọjá yóò dópin lórúkọ Jésù.
Àmín.
Ní tí mo fẹ́ kẹ́ ẹ já sí lórí ìlàkọjá ni pé ìkíní, ẹ má bẹ̀rù, ẹ kàn mọ̀ pọ̀ wá. Ìkejì, ẹ gbọ́ Ọlọ́run tí mo ń ṣe gbọ́, kì í ṣe wòlíì. Ẹ lè gba wòlíì gbọ́, ṣùgbọ́n ẹ rí Ọlọ́run wòlíì yẹn, ẹ mọ̀ rí pé wòlíì lọ́lọ́run yín. Ìkẹta ẹ má fọlọ́run sípò èèyàn.
Kán má fọlọ́run sípò èèyàn, kán má fèèyàn sípò Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Ìkẹta tí mo tún rí ni pé ìlàkọjá yín, ẹ gbé bí ẹrù tó fúyẹ́ báyìí, ẹ má gbé bí ẹrù tó wúwo.
Ó túmọ̀ sí pé kán gbé lọ́lọ́run lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, because tẹ́ bá ti gbé bí ẹrù tó fúyẹ́, yóò rọ̀ ẹ́ lọ́rùn láti là kọjá. Ṣùgbọ́n lónìí, àwọn kan ti kàràmọ́ ìlàkọjá wọn gan-an.
Bàbá mi, ìfẹ́ jẹ́ ká rìn jìnnà lórí ọ̀rọ̀ yìí. Ọ̀nà àbáyọ ń bẹ fẹ́ni tó bá ní làkọjá.
Ó wà.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú àwọn tí ń gbọ́ wá fẹ́ bọ́ nínú làkọjá wọn. Àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé, ìlànà tí wọ́n tọ̀, ẹ máa bá wọn sọ, kì í ṣe lójú fọ́nrán báyìí. Nọ́mbà tí wọ́n lè pè yín sí, tí wọ́n fi bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò ni ẹ bá ń sọ síta.
Ẹ nọ́mbà tẹ́ lè pè mí sí ni 07084742061. Ẹ orí WhatsApp lè máa pè mí sí 07084742061. Ẹ pè mí ká gbàdúrà, kọ́lọ́run dẹ̀ mú ìlàkọjá yín kó mú kó kẹ́ débi ayọ̀ yín lórúkọ Jésù.
Ẹ káàbọ̀ padà. Wáìl pápápá, ó ní bàbá Aláàfin ò fẹ́ lọ, wọn ò sì ro kan pé wọ́n lè wá àti yanjú eléyìí o. Tó bá jẹ́ bá dìgbà míì tí bàbá ò bá fẹ́ lọ, kí wọ́n mọ̀ wulẹ̀ lọ, kí wọ́n mọ̀ wulẹ̀ yọra wọn lẹ́nu. So ṣùgbọ́n láti mú ìsọlẹ́nu kúrò, ìsọlẹ́nu látọ̀dọ̀ ta ni? Tí látọ̀dọ̀ àwọn tí wọn ò rálàfin láti ẹjọ́ ẹ̀ tí wọn ò complain ni wọ́n ẹ̀sẹ̀ wá sọ ẹnìkan lẹ́nu nísìnyí, kò tí ì yé mi o. Ṣùgbọ́n nítorí condition, that is condition tálàfin ló ń fẹ́ lọ fún Ọlọ́run ń tá a bá wá, tẹ́ ẹ bá lè bá wa gbà á, á mọ̀ bá ń ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ mọ̀ tiẹ̀ tí ì jẹ́ ń lọ bẹ̀rù. Tẹ́ ẹ bá lè bá wa gbà á, á mọ̀ bá ń ṣe. One, wọ́n padà pé Aláàfin láti sọ̀rọ̀. Aláàfin ò sọ̀rọ̀ gbabi tí wọ́n sọ ń lọ o. Ń pẹ́ àwọn èèyàn yín ní ń pa wá lókè ọya, kí láǹfààní tá a ti wá jẹ igbádógójì? Tẹ́ ẹ bá ti lè bá wa ṣe, tẹ́ ẹ bá ti lè gba condition wa, káwọn ọmọ yín mọ́ pa wá mọ́ kí nǹkan kan. Aláàfin ò sọ̀rọ̀ gbábẹ́ lọ rárá rárá, torí kò jẹ́ má jẹ́ ń dà. Ntàláàfin béèrè ńbẹ̀ ni àǹfààní tí pàdé yìí ọmọ mú wa nínú àbí nínú keynote Governor Uzodinma. Gómìnà sì dá a lóhùn, wọ́n dá a lóhùn appropriately. So bí bẹ́ẹ̀ kọ́, ilẹ̀ Yorùbá tọ́nà dárìn, èwo ilẹ̀ Yorùbá lọ́tọ́nà dárìn? Èwo là ń ṣe ilẹ̀ Yorùbá tálàfin bá wa ṣe? Kò sí pàdé lọ́balọ́ba ní South West. Ilé tó wáyé nípínlẹ̀ Ọ̀yọ́ nìkan, Aláàfin ti jáde ńbẹ̀, kò bá wọn ṣe mọ́, torí ta ni ó sọ lórí náà ni? Torí ta ni ó sọ lórí náà ni? So ọ̀nà wo lẹ́wà tó dárìn Sẹ́yìn àti Òkè Ògùn nìkan lẹ fẹ́ dọ̀nà yín rìn, láìsí Ìbàdàn ńbẹ̀, láìsí Ògbómọ̀ṣọ́ ńbẹ̀, láìsí Òṣogbo ńbẹ̀, láìsí Ẹdẹ ńbẹ̀, láìsí ìpínlẹ̀ Ọ̀ṣun ńbẹ̀, láìsí ìpínlẹ̀ Èkìtì ńbẹ̀, láìsí ìpínlẹ̀ Oǹdó ńbẹ̀, láìsí ìpínlẹ̀ Ògùn ńbẹ̀, láìsí ìpínlẹ̀ Ọ̀yọ́ ńbẹ̀, àbí láìsí ìpínlẹ̀ Èkó ńbẹ̀. Ńbo lẹ ti wá tọ́nà dárìn? Ọ̀nà wo lẹ tó dárìn? Nbi tẹ́ ti jo lórí nìkan lẹ̀ ń wá. Kí náà ń fo lórí ṣe? Olórí tí ò wà impactful, kí ni àǹfààní ẹ̀? Because ẹni tí yóò tó létòlú yóò kọ́kọ́ tó ọ̀dẹ rẹ̀. Yorùbá lẹ́ni tí yóò fúnni ní léèsì wọ̀, ó yóò ní sàtẹ́ǹlé. Ẹni tí ó daṣọ àrán bọni lọ́rùn, fìlà orí ẹ̀ lákọ̀ọ́kọ́ yẹ̀ wò. Láti ní impact ní society, láti ní impact láwùjọ téèyàn bá wà, kò dìgbà téèyàn bá dépò kan kéèyàn tó ní impact. Impact gan ni wọ́n máa ń rí tán fi máa ń sọ pé ẹni ìtọ́sí báyìí. Gbogbo àwọn tí wọ́n fi joyè lónìí, oyè ìdálọ́lá ni, oyè ìdílé ni, wọ́n á kọ́kọ́ wo impact wọn kí wọ́n tó foyè dá yẹn lọ́lá. Kí ni impact ẹ̀ ní society? Èèyàn mélòó ní tọ̀dọ̀ tiẹ̀ jẹun? Ọ̀nà wo nígbà gbé èdè àtàṣà Yorùbá ga? Kí láǹfààní tó ti mú báran tó ìran rẹ̀ rí kan tó foyè dá yẹn lọ́lá, kan tó wá fìyàn so lórí ìgbìmọ̀ lọ́balọ́ba? Wọ́n ti rí pẹ́ni tó ní sùúrù, ẹni tó nípamọ́ra, tó nígbàmọ́ra, tó sọ̀rọ̀ ẹ̀dàkìtàn, ẹni tí ìṣó nínú fùfù, ẹni tó nífẹ̀ẹ́ ìfẹ́ ànídọ́kàn, ẹni tó kó èèyàn mọ́ra, ń wà pẹ̀lẹ́, tí ò ní gbéraga, tí ò gapá ni wọ́n máa ń yàn sírú kò bẹ́ẹ̀. Wọ́n rí ẹni ń ra àwọn tán yàn kan tó yàn wọ́n. Mi ì tí ì rí ibi tí Sultan ti sọ̀rọ̀ ṣàkàṣàkà rí. Mi ì tí ì rí ibi tán ti bú Sultan gan rí, torí Sultan ò ní sọ tí wọ́n fi bú. He always smiling, he's always smiling. Sultan of Sokoto, very peaceful man. So láti mú sọ lẹ́nu kó kò sí nǹkan tó kan nìkan, ṣùgbọ́n torí condition tá a bá wá kò hàn padà sọ Aláàfin ọ̀sọ́. Bí bẹ́ẹ̀ kọ́, ilẹ̀ Yorùbá tọ́nà dárìn ẹ̀ tọ́nà kankan dárìn. Mo ṣe ń kìlọ̀ fún gbogbo àwọn bàbá wa, ẹ má fi wá sínú òkun ayé. Àwọn bàbá yín ìwò náà fi sínú òkun ayé? Sínú òkun ayé nìwọ wà? Kí lágbára àwọn bàbá yín tán fi fẹ́ fi mọ̀nà? Ọba àlú kọ̀ọ̀kan ni ó fèèyàn ìlú ẹ̀ mọ̀nà. Kí lọ́jọba lé lórí? Ìlú ẹ̀ lọ́jọba lé lórí, kì í ṣe ìlú mi. Ṣùgbọ́n tá a bá lórí, tá a bá ládarí ń bì kan, a máa jó mo kùnà mo sì nà ni. Ẹ má sọ gbẹ̀gbẹ̀ dàrún, ẹ má sọ kó kíkú diṣẹ́. Bàbá lé ní tá a bá nìyẹn máa ń dẹ̀yìn. Kò síbi tí wọ́n ti gbé Aláàfin lérí Ọ̀ọ̀ni ní èjì tá a wà yìí o, tá à ń bá a lọ yìí o. So ẹjá pera wa ní nǹkan, ẹ̀yin lẹ pera yín ní nǹkan o. Àwọn ẹ̀yà tó kù máa ń tá a jẹ́. Ẹ̀yin lẹ ń fọwọ́ aago lẹ káàárọ̀ òjìrè sẹ́yìn, ẹ̀yin lẹ ń dà wá rú lọ́wọ́. Gbogbo ọ̀tẹ̀ àti lára ẹ̀ ọ̀dọ̀ yín ló ti jẹ jáde. Bátúnṣe ọba wa ọ̀dọ̀ yín náà ni. Kò dẹ̀ tún wá sí kò àtúnṣe yẹn gan kò wá nítumọ̀ mọ́. Ìgbà tí ijó bá ń yọ ọmọlúàbí ni máa ń kó lójú agbo. Àtúnṣe yẹn ò nítumọ̀ mọ́. Nǹkan ṣègbà tá à ń pòǹgbẹ fún un àti rómi mu, test wa ti lọ. Àrètí nǹkan rere kan láti Násárẹ́tì ibẹ̀ mọ́. Ǹjọ́ rere kan lè ti Násárẹ́tì wá? Àrètí nǹkan rere Násárẹ́tì Ọ̀yọ́. So ẹ wá ní ọ̀rọ̀ wá ṣẹlẹ̀, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní pè mí sákíyèsí, bẹ́ẹ̀ náà ṣe pè mí náà sákíyèsí pé à ń tó ṣẹlẹ̀ ń bẹ̀ ń tó bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n fààyè Aláàfin sí. Níbo ni wọ́n fààyè Aláàfin sí ọ̀sẹ̀ tí ọ̀yẹ́ kan fi sí? Aláàfin kọ́ ni wọ́n tàbùkù, wọ́n tàbùkù Ọ̀ọ̀ni, wọ́n tàbùkù gbogbo ilẹ̀ Yorùbá kọ́ máa ń òkú tí ì ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀ alára lọ́mọ̀ pé ò le ẹni ànàkú mọ̀ mẹ́fà tó nìkan kan ọ̀bá ń bẹ̀ ara ẹ̀ lọ́wà. Òkú ọ̀pápọ̀ mọ́ ìyàwó brọ́dà, òkú òde tẹ́ ìyàwó gbà ṣọ́ọ̀ṣì lọ. Kì í ṣe kì í ṣàbùkù Ọ̀ọ̀ni rárá, kì í lọ́kàn ni sọ́ọ̀ni ni ò jókòó sáà ibi tó yẹ kó jókòó sí ni. Aláàfin jókòó sáà ibi tó yẹ kó jókòó sí, Ọ̀ọ̀ni jókòó sáà ibi tó yẹ kó jókòó sí.
So gbogbo àwọn tẹ́ ẹjọ́ ń criticize, ẹjọ́ wábi tó yẹ kí Aláàfin ó jókòó sí, ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ fẹ́ ti Aláàfin sí o. So wá ní táwọn oníláwàní sì ń bẹ lókè, àwọn oníláwàní tí ń bẹ lókè, wọ́n joyè ni. Ṣùgbọ́n táláàfin bá padà, àwọn èèyàn ò ní sẹ́ rí nǹkan o. Aláàfin ò fẹ́ ṣe, táláàfin ò bá ní ṣe, kálàfin mọ̀ ṣe. Bàbá jókòó, ńgbà wọn wá parí, bí ọ̀rọ̀ ṣe rí un, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ṣe rí nu, ọ̀rọ̀ ààbò, ọ̀rọ̀ àlàáfíà ńlọ́jà àwọn bàbá méjèèjì lógún. Kí ló dé tẹ wá ń jà sáàyè ńgbà tó jẹ́ pọ́rọ̀ àlàáfíà, ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ káàró òjìrè lọ́jà àwọn bàbá wa méjèèjì lógún? Kí ló dé tẹ wá ń sunkún ààyè? Kí ló dé tẹ wá ń rojọ́ pé ìpàdé tí wọ́n ń ṣe o kò méso rere kan wá o? Kí làláàfin wa lọ ṣe ń bẹ̀ nínú ìpàdé tí ò méso rere wá? Ọmọ pé tí wọ́n bá dẹ́gbẹ́ lẹ̀ ńgbà míì, ìyẹn lè pò òun ò ṣe, ṣùgbọ́n gbà tó bá rà wọn, bọ́n ṣe ń dá ǹkó, bọ́n ṣe ń dáwó fúnra wọn, ọmọ pé àwọn ẹgbẹ́ kan wà important. Bẹ́ẹ̀ nìkan bá fẹ́ ṣènáwó, wọ́n ti sọ iye tán máa dáfẹ́ nìyẹn o, wọ́n ti sọ nǹkan tán fẹ́ fi ràn lọ́wọ́. Yọ máa wù ẹni tó ti sọ pẹ́gbẹ́ ẹ̀yà náà ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, yọ ṣẹ̀ṣẹ̀ máa wù ú. Exactly bó ṣe rí nìyẹn. Ẹ lè má lè sọ̀rọ̀ ta, àwa máa ń tẹ́ lè rò ọkàn bí èèyàn lè rárá gbogbo wa. Àmì ìṣẹ́gbẹ́ mi ò ráàyè gbogbo nonsense yẹn, ká kàn máa jókòó pàdé lọ́jọ́ Sunday àbí ń parí oṣù yẹn, mi ò ráàyè. Ó wá rí wọn, ẹgbẹ́ wọn wá ló lọ́, wá bẹ̀rẹ̀ sí ní rarú mọ́tò kan náà, yóò máa jowú wọn. Wọ́n máa ń ṣènáwó, gbogbo wọn ti débẹ̀, wọ́n á yé onínáwó sí, yóò máa wò náà, yóò wá ẹsẹ̀ máa wádìí. À yíyan bá fẹ́ ṣẹgbẹ́ yín náà, kí ló máa cost yàn náà? Àwa ti pé àgbà yàn mọ́. Bàbá jókòó, bọ́rọ̀ ṣe rí nu ìjókòó èèyàn, ọ̀rọ̀ superiority kọ́, Lájí Àbáàsì, ọ̀rọ̀ superiority ni. Sóun sùn ni, òun sùn ni. Àwọn tó wà lókè, àwọn executive ẹgbẹ́ ni, ọ̀rọ̀ superiority ni. Ọ̀ọ̀ni àtàláàfin àbí Ọ̀ọ̀ni àti Sultan Sokoto jókòó tira wọn, superiority ni. Governor jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn, superiority ni. Kò sí nǹkan méjì ń bẹ́ẹ̀. Ọgbọ́n Yorùbá ni, Yorùbá lásán ńlá kọ́ lè yàn ńlá, wọn pàdélẹ̀ fún ọ ni o. Aṣọ ńlá kọ́ lè yàn ńlá fi ń dáná alákìísà dùn ni o, kọ́mọ̀ bá ronú kú. Tá bá sọ pé kì í sọ̀rọ̀ superiority, àfi mórí àwọn tó wà nílẹ̀ náà wù ni pé at least high table náà làwọn náà wà. Ọ̀rọ̀ superiority ni ọ̀rẹ́ wa. Ìgbà tó bá yá, tẹ́ bá jọ wá rí wọn lókè, kọ́mọ̀ bá yín lẹ́jà fún lókè ibo. Òkè náà láàyè Aláàfin. Aláàfin, ṣùgbọ́n Aláàfin kọ́ ni co-chairman National Traditional Council of National Council of Traditional Rulers. Aláàfin ò sínú executive. So tí pàdé mi bá wáyé, tí àjọṣepọ̀ mi, nǹkan ìnáwó mi bá wáyé, ayẹyẹ mi bá wáyé, wọ́n lè jókòó sẹ́gbẹ̀ẹ́ ara wọn, kò sí nǹkan tó bá dé ńbẹ̀. Ṣùgbọ́n nínú ìpàdé òun o, Aláàfin ò lè jókòó sẹ́gbẹ̀ẹ́ Ọ̀ọ̀ni o. Àwọn mẹ́ta ò lè preside lórí meeting náà, àwọn méjì tán ni wọ́n máa jókòó sáàyè ọ̀tọ̀ ni, àwọn tó kó jókòó lọ́wọ́ ibì kan. Àwọn máa ń fèsì, èèyàn máa ń fèsì ara èèyàn ní meeting ni. Wá ní kọ́mọ báyìí lẹ́jà fún. Well, àkàndá ọ̀rọ̀ Awíkonko á ní torí àwíjàre kí tó tán lẹ́nu ń sinmi bí. Ẹ má gbàgbé o, ó sì kètò kan o lórí àwọn nǹkan tí Laji Abbas sọ lórí èdè tá à ń sọ. Ó wà very very important láti pinpoint àwọn nǹkan kan mẹ́. Mi ò ní wáyé tí ẹ̀ ní wá mi tì. Ẹ má bínú o, ẹ má sọ pàṣẹ jù mí pọ̀ o, kó lè bá a dá ni o. Ṣé ẹ mọ̀ pé tí irọ́ bá ń pọ̀ jù, yóò fẹ́ dòótọ́? Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ nìsín pé gbàtán parí session kan, wọ́n tún àgàtò Aláàfin wá jókòó sẹ́gbẹ̀ẹ́ Ọ̀ọ̀ni, ẹ̀ máa wò pé àbó ló ṣe rí bẹ́ẹ̀? Kò rí bẹ́ẹ̀ o, kò sí ní tọ́jọ́ bẹ́ẹ̀. Wọ́n parí nǹkan fẹ́ parí, àwọn àlejò lọ, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ plenary session. So Aláàfin ò kéré nú ọba, ó jókòó táwọn Sultan àtọ̀ọ̀ni. So n tó ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn o. Ẹ̀ ń bá sọ pé bẹ́ẹ̀ kọ́ lórí ẹ sọ pé kó ń tọ̀ ń jáde. That was exactly what happened. Àánú Olódùmarè ní fi ń sílẹ̀ omi ní wáńtí ẹ̀ ní wá mi tí o. Àkàndá ọ̀bá tìjà wá o.
Àwa la ọ̀rọ̀ yíra wa ni o. Ọ̀rọ̀ ń jọ bí irọ́ làámù tó ọbẹ̀ jáde. Kò sọ fún yín pé Lájí Àbáàsì òsòótọ́ o lórí àwọn nǹkan míì o, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ pàdé tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yìí, àwọn ọ̀rọ̀ tó jáde ń bẹ̀ làwa tó ṣe o. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Bí ó bá sọ̀rọ̀ ń gbé ẹ kinní kan ni ó yẹ kán ṣe fáláàfin, kinní kan ló yẹ kán ṣe fọ́ọ̀ni, kò sí tí ó gbé mi àti Lájí Àbáàsì gúnra wa o. Ńgbà tá a ti wá yan ojú òpó òun lórí ètò àlèmọ́jọ rẹ̀, wọn tá a bá ríra wa, a jọ jẹun dáadáa, a jọ dìmọ́ra wa lágbára Ọlọ́run. From heart to heart, no enmity. Ṣùgbọ́n lórí ètò, a máa ráṣìṣe ara wa ni o, a sì máa wá ṣìṣe ara wa ni 100%. Níbi tó bá yẹ ká ti unite, tó bá tásìkò, a máa unite. Ṣùgbọ́n for now, lórí ibi tán gbé lọ yìí, àfi tán bá slow ẹ̀ down lórí ọ̀rọ̀ ní àtàláàfin, ìgbà náà làlàáfíà ó tó jọba. Títí ìgbà náà, ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà lè káàró òjìrì òní wọmi, orílẹ̀-èdè lè káàró òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjùwàṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.